Kí ló dé ní mo ṣe fún ọ? Ẹ sọ́ọ́rì tèmi nìkan ló burú ni, sọ́ọ́rì mi ló burú ni. Ẹ kọ́ ọ máa lè fún mi lẹ́yọ kan, kọ́ ọ máa lè fún mi lọ́bọ̀ ẹyọ kan, òfin mi lọ. Ṣé mo tọrọ owó lọ́wọ́ rẹ? Ṣé mo tọrọ owó lọ́wọ́ rẹ? Ṣé mo ní òfin kankan lọ́wọ́ mi?
Ọ̀ṣun o, jẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyà iyùn àwẹ̀dẹ̀ kò tó ẹ̀ mọ́. Òrè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun. Rónkẹ́ Òjó Ṣòdì Òkè, iṣẹ́ ńlá lèyí o. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ làkọlé rẹ̀. Corporate Pictures ló gbé jáde.
Sinimá jura wọn lọ lóòótọ́, mo gbà. Multi-million naira project lélẹ́yìí. Èyí náà gbèrò rẹpẹtẹ nínú sinimá yìí. Ó kọjá àfẹnuròyìn. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀. Iṣẹ́ tí Rónkẹ́ Òjó Òṣòdì Òkè ṣẹ̀ṣẹ̀ ṣe. Àṣẹ ojú Ọ̀ṣun rí tó. Wọ́n bomi jà, wọ́n jẹ̀bi omi. Ẹ ṣàmì gbogbo abiyamọ ayé. Àtẹni tó ti bí, àtẹni tí ò tí ì bí tí ń wojú Ọlọ́run fún ọmọ rere fọwọ́ oṣù ní ògiri gbígbẹ. Ìdààmú ìfòòró ti dópin báyìí o. Sinimá titun Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ ni kẹ́ẹ̀rà kẹ́ẹ̀wò. Iṣẹ́ ńlá ni. Directors mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló darí ẹ̀. Látòrí Adébáyọ̀ Tìjàní, Rasaq Ọláyíwọlá Òjò Pagogo, Ṣeun Ọláìyá àti Bógun bẹ̀ pọ̀. Starring Rónkẹ́ Òjó Òṣòdì Òkè, Fítí Àbálógun, Ayọ̀ Adésànyà, Yínká Quadri, Múyìwá Adémọ́lá Authentic, Wálé Akóredé Òkúnnù, Láìtọ́ Ògúngbélé, Ṣèyí Àṣekún, Aisat Lawal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ àti gbé jáde kásàgbà lórí VCD nìkan. Marketed by President gbogbo marketer olókoòwò Yorùbá fíìmù ní Nàìjíríà. Corporate Pictures, Block EU 1220, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Kómáró Multimedia l'Arena Oṣòdì àti káàkiri níbi gbogbo. Sinimá titun Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀. Action packed movie full of intrigues, full of suspense. Go get your copy now, now, now.